Hey, ẹ̀yin olólùfẹ́ mi, ó ti dójú ẹ o, ó ti dójú ẹ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ó ti dójú ẹ. Ẹ kú mọ̀ pé mi ò kúkú ní rí kí n má sọ, mi ò dẹ̀ ní gbọ́ kí n má wàá fi tó yín létí. Ó ti dójú ẹ o, ó ti di togun-togun, ó ti di tèpètèpè, ó ti di tàyájọ́ tàyájọ́ lórí social media báyìí. Hey, ta ni mò ń porí ẹ̀? Ẹ Kàrímọ́ ni o, Kàrímọ́ náà ni, Kàrímọ́ tí gbogbo wa mọ̀, ẹ̀gbọ́n Wùnmí, ẹ̀gbọ́n Wùnmí kan náà, Kàrímọ́ ẹ̀, òun náà ni, òun náà ni. Èmi ò mẹ́ni tó já Kàrímọ́ lè kan náà o, mi ò mẹ́ni tó fi gún Kàrímọ́ lẹ́gbẹ̀ẹ́, mi ò mẹ́ni tó tọ́jà Kàrímọ́ báyìí. Àwọn àgbà bọ̀, wọ́n ní jáwé sẹ́nu kó rí jẹ odi. Èmi ò mẹ́ni tó tọ́ Kàrímọ́ o. Kàrímọ́ ti wá sọ́ di ogun, ó ti sọ́ di ìjà, ó ti sọ́ dèpè, ó ti sọ́ dàyájọ́ báyìí. Ó ti di bígbín bá ṣu àfàyẹ ẹ̀kọ́, bíjàpá bá ṣu àfàyẹ ẹ̀kọ́. Ọ̀rọ̀ Kàrímọ́ ń sìn àtàwọn anti-justice, ó ti dìbò lọ yàgò, torí mo mọ̀ wípé ọ̀rọ̀ gbogbo gbogbo ọ̀rọ̀ o kò ṣe lẹ́yìn, kò ṣe lórí alábàáhùn. Mo mọ̀ pé kò ní í ṣe lórí àwọn anti-justice. Kàrímọ́ ló gbé ògùn dé orí social media. Ó ti gbé ògùn, ògùn lákàáyé ọ̀ṣùnmalẹ̀ ò lómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ ò láṣọ ńlẹ́ fi mọ̀ kí mọ̀ bóra. Ó ti gbé wọn orí social media, ó fẹ́ máa fi bully wọn lọ ní báyìí. Òun náà ti di àǹtí wa kan tí mi ò fẹ́ dárúkọ. Téèyàn kan bá ti ṣẹ̀ báyìí, ìwo ló ń gbé bọ̀ lórí social media. Ó yá, èyí tá a wí fún gbọ́lọ̀ gbọ́ngbọ́n, ó yá, kóṣe kóṣe ní tì lákọ̀ṣẹ́, ó yá, gbà tiẹ̀ gbòòsà. Ọ̀rọ̀ Kàrímọ́ náà ti wá dìbẹ̀ báyìí. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Kàrímọ́ ló sọ. Ẹ̀ dẹ̀ máa fi tí ara yín gbọ́. Ẹ kọ́kọ́ gbọ́ ìtọ́kọ́ ta sí ìyá Mohbad nù, ẹ kọ́kọ́ gbọ́.
Máa bẹ́ ogun lọ́wọ́ ẹ̀sìn àbólórí burúkú ni. Ogun ni máa ránṣẹ́ sí yín. Ẹ ti yá wèrè. Kí ló dé? Èlé lọ́sàn fún yín. Látọdún kan ó lé bẹ́ẹ̀ náà bímọ. Bẹ́ẹ̀ dẹ̀jẹ̀ lọ́mọ lórí. Abẹ́ bímọ. Ìyá Mohbad, ibi tí ìjẹkújẹ máa bá wọ̀ dé, wàá rí lára ẹ̀. Ṣáṣángélé, ṣé o rí, ṣé o mọ̀ pé mo pòwe kan fún ẹ ńgbà kan pé ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, ikú ò mọ̀ pé ohun tó ń dùn pa ni? Ibi tí ìjẹkújẹ máa bá ẹ dé, wàá rí lára ẹ̀.
Àkíkà.
Wàá láì ní tẹ́lọ́rùn ìyá yìí.
Ṣé ń gbọ́?
Mi ní sọ ju yẹn lọ fún ẹ. Òwe yẹn, tó bá yẹ kó o ti gbọ́ gbà tí mo pòwe yẹn, Ṣáṣángélé, lọ bá àwọn àgbàlagbà. Tó bá mọ̀ tún òwe yẹn, ìyá Mohbad, lọ sọ òwe yẹn fáwọn àgbàlagbà pé ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń ikú
rẹ́dí, ó mọ̀ pé ohun tó dùn máa ń pa ni.
Wá túmọ̀ ẹ̀ fún ẹ.
Ìyá Mohbad ló ta síbẹ̀ yẹn o. Ṣé gbogbo àná láti mọ̀ pé ìyá Mohbad kò ń ṣàbíamọ gidi? Ìyá Mohbad kò ń ṣe ìyá, a lè pé ní ìyá ọmọ, torí ìyá ọmọ ọgọ́ àti ẹ̀tún sì gbìyànjú díẹ̀. A lè pé ní ìyá ọmọ débi pé a máa pè lábíamọ. Alátẹnujẹ ni, aláfẹnunulẹ̀, ajẹfẹnunulẹ̀ bíi tẹ́díyẹ, òun ni ìyá Mohbad. Ẹ ti rí, òun náà ni wọ́n tún ta sí yẹn sìn. Everybody mọ̀ pé ìyá Mohbad kò wá justice fọ́mọ ẹ̀, kò wá justice fọ́mọ ẹ̀ at all. But ibẹ̀ yẹn kọ́ ni mo lọ. Ó wá dàbẹ̀ ní pé bóyá máa nǹkan tó ń pè ní, mi ò lè sọ bóyá Arífá, ó dàbẹ̀ ní pé òun ló tọ́jà Kàrímọ́. And then nǹkan tó ṣẹlẹ̀ láàrin Bukky Jesse, Yomi Fabiyi àti kí lórúkọ Yèyé Kúdí, tó ti ń wò pé àbí Yomi ti ń gbàbọ̀dẹ̀, àbí irú ẹ̀ náà tún ṣẹlẹ̀ láàrin Mr Lati àti Kàrímọ́. Ìjà yẹn, wọ́n yẹ̀yẹ́ ń parí ẹ̀ ní. Ó dàbẹ̀ ní pé àwọn anti-justice yìí, ó dàbẹ̀ ní pé wọ́n ti ń ṣoògùn, wọ́n ti ń da èdè àìyedè sí àárín àwọn èèyàn, wọ́n ti ń da èdè àìyedè sí àárín àwọn èèyàn. Ẹ̀yin lólùfẹ́ mi, ṣe rí fídíò yìí, ó wà very very important. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, kó lè kan, kó lè débi tó yẹ kí ó dé.
Ẹ jẹ́ bá mi share ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tún mọ̀ bá mi subscribe ká lè jọ máa jẹ ìgbádùn ètò yìí. Subscribe, àwọn ọ̀jáwó ọ̀fẹ́ ni, wọn ọ̀jáwó yín. Tẹ́ bá ti subscribe, ọ̀fẹ́ ni. Tẹ́ bá tún fẹ́ máa gba notification, aago kan wà ń bẹ̀ pélé báyìí ni. Tẹ́ bá tún ti tẹ̀, anytime tí n bá ti upload báyìí, gbàngàn ló máa fún yín ní alert. Ẹ subscribe, ọ̀fẹ́ ni. Ṣé rí nǹkan tí mò ń bá lọ? Ṣé rí gbogbo àwa tá a gbé justice for Mohbad dání, ẹ jẹ́ ká wà very careful, ẹ jẹ́ ká wà very careful. Ó dàbẹ̀ ni pé àwọn anti justice wọ́n ti ń gbógun gidi gan, wọ́n ti ń gbógun gidi gan. Ẹ tún jẹ́ kí n tẹ̀síwájú lórí Ṣàngó àbí Ògún tí Kàrímọ́ gbé wá, pé gbogbo ẹni tó bá ti ń però òun níbi àbí tó bá sọ pé òkùnbi tóun fẹ́ gbà, ó yá gbòòsà. Ẹ tún gbọ́.
Kò láṣọ lè fi mọ̀ kí mọ̀ búra. Ogun mo bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹni tó bá ní mí lára, tó bá dà mí lára, tó bá ní láti wákàtí ìlọ, gbogbo ìgbésẹ̀ mi lórí J4M bí òun nú. Ogun bá mi ṣe ṣìkàṣìkà, bá mi ṣọmọ ẹ̀ ṣìkàṣìkà, bá mi ṣe gbogbo ìdílé ẹ̀ ṣìkàṣìkà. Tó bá wà nínú ilé, ṣe ṣìkàṣìkà. Tó bá wà lóde, ṣe ṣìkàṣìkà. Tó bá wà lójú pópó, ṣe ṣìkàṣìkà. Gbogbo èso tó bá jáde látara mi àti tó máa tún jáde látara mi, àbó porí mi níbi, àbó jókòó ìkọ̀kọ̀ lẹ́mi lórí tí mi ò mọ̀ pa, tí ò tọrọ permission lọ́wọ́ mi kó tó pe ìgbìmọ̀ yẹn, ìgbìmọ̀ kígbìmọ̀ tí mi ò sí ń bẹ̀. Ní ti bú ní tó ti délé ayé, mo ti fi ṣíbí onírin jẹun. So lẹ́yìn show yìí, látàlẹ́ yìí lọ, gbogbo nǹkan tí bá ṣe lórí J4M, lẹ́yìn kan bá wà ní kankan tẹ́ ló ń bí yín nú, tẹ́ ní mo gbórí mi mọ́ pé, tẹ́ ní mo gbẹ́sẹ̀ mi mọ́ ẹsẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tilétilé mi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kankan lọ́wọ́ ẹ̀ sí mi, ẹ̀ forí ara yín gbé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ má sọ síta gan, kẹ́ ẹ kàn máa rò lọ́kàn yín láì dá sí mi. Ògùn àfẹ̀jẹ̀ yín wẹ̀ tọmọtọmọ, ògùn àfilẹ̀ yín ṣèbùgbé. Ìgbìmọ̀ kígbìmọ̀ tí mi ò mọ̀ ń pa ẹ̀, tí mi ò bá yín dá sí, ìgbìmọ̀ ó jẹ́ wọn nìkan ṣe náà Ní apá ẹ̀, ògùn á ṣiṣẹ́ ṣìkàṣìkà.
Ta ló ṣe Kàrímọ́? Ó bá tán.
Àdàbí tí n bá dà Àdàbí tí n bá kọ́kọ́ wá fún yín.
Ó bá tán.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣí ogun dìde sí mi, tẹ́ dìde ogun sí mi, àdàbí tí n bá dá yìí, tí n bá tan ṣó tí mò ń ṣe ṣó mi ń bí, tó ń ṣe kúṣẹ́yẹ, tó ládé kún bí, tó tún lọ ládé ògún bì kan, ogun náà ni lákàáyọ̀ ṣìmọ̀lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀ wò láṣọ lè fi mọ̀kímọ̀ wúrà.
Èé o.
Ogun lójú pópó, lórí ọ̀kadà, nínú márúwá, lábẹ́ tírélà.
Ayé o. Ó bá tán. Ó bá tán. Ó tírélà.
Bá mi ṣe wọ́n ṣìkàṣìkà.
Ó bá tán.
Bó ṣe máa rí nìyẹn.
Ó bá tán, àṣẹ́gun. Ó bá tán.
Orí mi níbí o.
Àṣẹ́gun.
Àbí kò borí ọkọ mi níbi, àbí kò wá rò pé kí ìgbéyàwó mi dàrú. Lákàáyé o, ògùn onírí ọkọ mi, nítorí pé mo mọ orúkọ tó ògùn jẹ́.
Ó bá tán.
Ògùn lákàáyé ọ̀ṣìmọ̀lẹ̀ olómílé fẹ̀jẹ̀ wò láṣọ lè fi mọ̀kímọ̀ búra.
Ó bá tán.
Ògùn onílé kankan kò di ọ̀run, ó dilé àwọn ọ̀tá mi.
Wàá ṣeré.
Ó dilé ọ̀dàlẹ̀.
Wàá ṣeré.
Ó dilé èké.
Okay now.
Ó dilé amọ́niṣe. Ó dilé àfàìmọ́niṣe.
Ó bá tán.
Ó dilé gbogbo ẹni tó ń porí orí èmi àtàwọn olólùfẹ́ mi láì dá.
Ó ti tó, ó ti tó. Kí ló dé? Ta ló ṣe Kàrímọ́? Ẹjọ́, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jẹ́ bá mi share fídíò yìí, kí fídíò yìí kó go viral, kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kẹ́ ẹ lè jàǹfààní ẹ̀, àtàwọn tí wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó possible kẹ́yìn kan ti gbọ́, but mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tí ì gbọ́. Ta ló ṣe Kàrímọ́? Ta ló kọ́ Kàrímọ́ lóru? Ẹ wo bó ṣe gbé Ṣàngó, Èṣù, Olúkòso, Ògún, gbogbo ẹ̀ tó gbé wá sórí social media, tó bẹ̀rẹ̀ sí ní fi wọ̀n wọ́n lépè. Ah, ẹni fẹ́ mi jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Mo sọ fún yín, mo ní gbogbo nǹkan tó bá ti ń lọ ni màá máa fi tó ẹ̀yin lólùfẹ́ mi létí. Tí n bá tún gbọ́ any information, mo tún bọ̀. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ bá mi subscribe, kẹ́ẹ̀dẹ̀ bá mi share fídíò yìí. Ire o.